Kò sẹ́ni tó lè fipá mú mi kí n kọ̀wé fipò sílẹ̀ o. Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwá, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, ti ṣe ìròyìn kan tó gbòde láìpẹ́ yìí nínú èyí tí wọ́n ló ti kọ̀wé fipò sílẹ̀. Ayédàtiwá sọ nínú àtẹ̀jáde kan tí òun fúnra rẹ̀ fọwọ́ sí, èyí tó fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn lọ́jọ́ 15 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí pé kò sí nínú èrò òun láti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo ní ìbámu pẹ̀lú àhesọ tí wọ́n ń gbé kiri, nítorí tíkẹ́ẹ̀tì kan náà ló gbé òun àti ọ̀gá rẹ̀ ìyẹn Rotimi Akeredolu dé ipò. Ó ní ìròyìn ẹlẹ́jẹ̀ pátá ní lẹ́tà kan tí wọ́n ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára èyí tí wọ́n lóun buwọ́lù láti fi ipò sílẹ̀. Ó ní ṣe ni wọ́n jọ búra fáwọn papọ̀ lọ́jọ́ 24 oṣù kejì ọdún 2021, tí sáà ọdún 4 àwọn yóò sì jọ wá sópin lọ́jọ́ 23 oṣù kejì ọdún 2025 ní ìbámu pẹ̀lú ìlànà òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ayédàtiwá ní kò sẹ́ni tó lè fi ipá mú òun kọ̀wé fipò sílẹ̀ nítorí òun ṣetán láti dúró lórí ìbúra tí òun bú pẹ̀lú Bíbélì ìyẹn ọ̀rọ̀ Ọlọ́run. Igbákejì gómìnà ọ̀hún wá rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ondo àtàwọn aṣòfin láti kọ etí ikún sí ìròyìn yìí báyìí àti lọ́jọ́ iwájú. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.